Ojúmọ́ ire, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá. Ayẹwa kò ní yẹlẹ̀, ádára kò ní bàjẹ́. Ẹni wájú ni wá ti wà lókè, a ò ní bá wọn jábọ́ lágbára Èdùmàrè. Gbogbo ẹni tó bá rubi sẹ́mi àti ẹ, ọ̀run á jẹ́ kí kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀, wọ́n á jì sí fúnra wọn. Ẹ lénìí, mo wà níbí pẹ̀lú bàbá wa Chief Dr. Rasheed Agboola, ọba Ifá, ọba òrìṣà gbogbo ilẹ̀ Pókíá.
Double king.
Wọ́n máa sọ̀rọ̀ fúnra wọn lénìí, màá fi wọ́n sílẹ̀ pẹ̀lú yín. Ṣùgbọ́n kí ó tó di pé bàbá sọ̀rọ̀, mo kí gbogbo ẹ̀yin tí mo fún níṣẹ́, tí ẹ dẹ̀ dán àwọn iṣẹ́ yẹn wò, tí ẹ dẹ̀ bá bẹ́ẹ̀. Ẹ ò wo ti àwọn tí wọ́n ń wá ọ̀nà àti gbé wa ṣubú, ẹ ò wo ti gbogbo àwọn tí wọ́n ń wá ọ̀nà àti pa wá lára, ẹ ò wo ti gbogbo àwọn tí wọ́n ń wá ọ̀nà láti dá yẹ̀yẹ́ wa sílẹ̀. Ṣùgbọ́n ẹ fi àsìkò yín sílẹ̀ láti lọ tẹ́sì àwọn iṣẹ́ tá a fi sílẹ̀ lórí afẹ́fẹ́. Ẹ dẹ̀ bá bẹ́ẹ̀, bó ṣe tí wá ń dára fún yín kò ní bàjẹ́ láéláé lọ́lá Elédùmarè. Òkè lẹ́ máa máa lọ o. Wọ́n ní wàrà fanamọ̀ kánú àléyà, ọba gbéniga alálẹ̀ làkàbà, a máa gbé yín ga sí ni o lágbára Ọlọ́run, ẹ̀ ní jábọ́. Lẹ́ni kí ni nǹkan tá a fẹ́ ṣiṣẹ́ lórí? Bàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ omi ṣòro, ó dá nǹkan lẹ̀ lọ́tún lọ́sì. Àwọn bàbá ló máa sọ̀rọ̀ lẹ́nìí. Wọ́n sọ̀rọ̀ last time lórí omi ṣòro, kọ́hún bílálà àtàwọn nǹkan méjì mẹ́ta kan, awuyewuye gbòde kan lórí íńtánẹ́ẹ̀tì. Àtìgbà yẹn ọ̀nà pọ̀, àtúráyè tí ìríra. Ṣùgbọ́n torí àwọn student wa, àwọn bàbá wa, àwọn ìyá wa tí àdìjọ ń ṣe ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀ lórí ẹ̀kọ́ àti ìmọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ní ká tún bàbá gbé padà wá kọ́ enlighten. Kí ló lè fa kóbìnrin má rí nǹkan oṣù? Kí ló lè fa kí èèyàn déédéé máa ṣubú lulẹ̀ kó máa gbọ̀n tó ń pè ní ògú òru? Kí ló lè fa kí ènìyàn kọ́ máa kú riri, kẹsẹ̀ máa kú riri? Àwọn bàbá ní àwọn ní gbólóhùn méjì tàbí mẹ́ta láti sọ dẹ̀ nípa ó ṣomi ṣòróró kò ṣomi ṣòróró. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ máa gbọ́ nǹkan lórí íńtánẹ́ẹ̀tì, ẹ fẹ́ ṣe fúnra yín. Ṣe tí ń ṣe tẹ́lẹ̀, ṣó ń dáhùn? Ṣe confam wípé bọ́ ṣe fún yín yẹn, ẹni tó fún yín ti yọnu tán? A ní ìdí ká máa tanra wa. Èmi ti sọ, bàbá náà dẹ̀ tún ṣe máa ṣàlàyé fún yín. Tó bá fi ṣẹlẹ̀ fún yín, ẹ pè, ẹ jẹ́ kó bá yín ṣe. Ìwọ tó bá dẹ̀ dára ẹ lójú, tó mọ̀ kó fẹ́ ṣe, má tún pè wá kó fẹ́ béèrè nǹkan kan mọ́, lọ ṣe. Tó bá dẹ̀ ṣe rí, a nídìí láti gbọ́ bóyá ó dáhùn, bóyá kò dáhùn. Wọ́n ní sà gbólóògùn ti wí, kò jẹ́ bó ṣe jẹ́. Bàbá, àwọn èèyàn fẹ́ gbóhùn yín.
Tó ẹ ṣé, ẹ̀yin tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí, ojú náà ò ní fọ́, títa ò ní wò ràbọ̀ràbọ̀, àrùn rọpá ẹsẹ̀ ayé ò ní fi ṣe gift fún yín o. Ayọ̀ yín á kún, inú yín á dùn, ẹ̀rín á bọ́, àjọrógo wa ló ní ayé wa o. Mo ṣe bá alálẹ̀, mo ṣe bá àwọn àgbààgbà, mo ṣe bá oṣó, mo ṣe bá àjẹ́, mo ṣe bá èmìrè, èmìrè ayé mi ò rọrùn, àjẹ́ ayé, àjẹ́ ọ̀run, oṣó ayé, oṣó ọ̀run, mo ṣe bá wọn, mo ṣe bá àwọn àgbààgbà tó ti lọ, mo ṣe bá àwọn bàbá bá mi Agbọ́lá tó fi lé wa lọ́wọ́ kan tó máa lọ kílẹ̀ gbéra fún wọn kan ríbi mi lọ́hùn. Ọ̀rọ̀ mi lọ báyìí lórí omi ṣòro tá à ń sọ yìí, ọ̀nà ẹ̀ pọ̀. Bí mo ṣe sọ ń jọ yẹn, má bínú pé bá ṣe sọ àjùlẹ̀ ń gbà yẹn àpadà ríra, ìrìn àjò ló pọ̀, ọ̀nà ló pọ̀. So kó lè nítumọ̀, kó dẹ̀ lè ní kókó, kó má dàbí fọ́nà àbí wọ́n ń sọ àwọn tàbí ó kàn wá wá nǹkan sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ó wá lọ báyìí, ẹni bá ti rí nǹkan oṣù tipẹ́, nǹkan ń ṣiṣẹ́ fún. Ẹni tí ó bá ní ìju tá à ń pè ní kàmọ́dù, tó dà pé wọ́n á máa rí i pé báyà àbó fẹ́ bímọ lọ́la, inú adẹ̀ tóbi, kò dẹ̀ sọ́mọ ńbẹ̀, kíní ń ṣiṣẹ́ fún. Ó ṣiṣẹ́ fún àwọ̀ká rúgunrúgun, ó ṣiṣẹ́ fún, ọ̀nà ẹ̀ pọ̀. So bí ẹni tó bá dẹ̀ ní ìju yìí tó ní kàmọ́dù yìí kò lè lóyún, àbí tó bá ṣe kíni, tó bá mú nǹkan yẹn kúrò ló máa tó ní àlàáfíà. So onígbá wà, eléjò wà, alákan wà tó máa yí inú ẹ̀ báyìí. Àmì tá à ń pè lónígbà yẹn ni pé ó máa dé gbá, ikùn yẹn á lọ rẹ́rẹ́rẹ́. So láàrin ijọ́ 3 téèyàn bá rí àwọn á rò pé báyà àbó ti bímọ ni, gbà tí ò dẹ̀ sọ pé nǹkan bẹ́ẹ̀ ló ń ṣe òun.
So tá a bá dẹ̀ sọ àwọn iṣẹ́ yìí lórí íńtánẹ́ẹ̀tì, tá a bá ń ṣàlàyé fún yín, a lè fi sílẹ̀ pé so ẹni bá ní ìdí ẹ̀, ó máa sọ fún wa, ó máa pè olóòtú mi. Tẹ́ bá ti bá wọn sọ bó ṣe máa ṣe, bó ṣe máa kàn yín lọ́wọ́, a dẹ̀ máa ṣe. Tẹ́ bá ti lè náwó ẹ̀, ó máa wà yìí sí.
Ohun tẹ́ ń sọ Ohun tẹ́ ń sọ fáwọn èèyàn ni wípé kíní yẹn, ẹlòmíì tó bá ṣe tó bá rí láàrin ọ̀sẹ̀ 2, wọ́n á rò bó ti lọ bímọ.
Ẹ̀hẹ́n, wọ́n á rò kó ti lọ bímọ ni, kò dẹ̀ bímọ. Àṣejù ló ń ṣe, kàmádùn yẹn ló ń ṣe, inú ẹ̀ rí rẹ́rẹ́rẹ́ báyìí.
Ẹlòmíì, kíní yẹn á wá tóbi, á dàbí bàṣíà.
Bẹ́ẹ̀ ni, ó dé gbá nìyẹn.
Ìyẹn ni pé nǹkan tó ń ṣe nìyẹn.
Nǹkan tó ń ṣe nìyẹn, ó dé gbá nìyẹn, à ń pè ní ó dé gbá.
Oògùn tẹ́ ń sọ yìí, ó gbọ́.
Ó gbọ́.
Ẹni bá dẹ̀ fẹ́ treat ara ẹ̀ láti wá yín wá, tó bá ti pèsè lóòtú, àgbàlá tẹ́ ẹ ti máa tọ́jú wọn wà tí kìíní yẹn á dẹ̀ lọ.
Tó bá ti pè lóòtú, ó wà tó máa wà yìí sí Bẹ́ẹ̀ ni, tó máa lọ, tó nìkan máa dúpẹ́ fọlọ́run.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Ìyẹn ò jẹ́ bó ṣe jẹ́. Ìyẹn wá lọ bẹ́ẹ̀.